Wàhálà ni o. Ìkànnì wọn tiẹ̀ ń sọ wípé ká ní pé ọkọ yẹn mú ìbọn ṣe ló yẹ kó pa Sànyà dànù.
Ṣe mí, èmi ló jókòó sójú kan tó ń kí. Is it too much for you to stand up and?
What have I done?
What have you not done?
Ó ní fìlà wọn.
You're under suspension. That's the meaning. Another suspension. Àmúkọ́ ẹni.
Èmi náà lè pick three.
That is if you have it. Oníkídádì ẹ lọ sí market.
No, ẹ mọ ayọ̀ tó wà lọ́wọ́ mi pọ̀.
Daddy ẹ pick three.
Oníkídádì ẹ lọ sí market. That's interesting. Triangle, but tó bá ní nǹkan tí ó lè fi compliment.
Daddy, Triangle.
Ó wọ́n lè exactly.
Now general market, everybody Femi Laska.
But èmi ò ní lọ market ṣá.
For now, For next time wàá lọ, ìwọ lọ.
Exactly.
Mo ń kọ́ yín ní come on, come on, come on, come on, go to that market. Beautiful.
You are doing well.
Báwo ni error ṣe lè pọ̀ tó nínú how many pages? 24 page material ní errors bíi more than 50 wà nú ẹ̀ yìí. Blessing.
Yes, ma.
Where is Sanya?
He's on seat, ma.
Did you people check through this document at all?
Yes, ma. Mr. Sonya ló proofread it.
And kò sẹ́ni kankan ní nítorí gbogbo mistakes tó wà ń bẹ̀ yìí. Tó bá ṣe PS lórí báyìí sí nǹkan.
But ma, Mr. Sonya read through all the documents.
Okay, please call Sanya and Bimpe for me.
Ẹ kú iṣẹ́ mà.
Sanya, báwo ni?
Madam.
Ẹ jókòó. I'm so disappointed with the work done here. Ṣé ẹ kà rárá rárá ni?
Mo dẹ̀ go through ẹ o.
Bímpé, kí ni gbogbo nonsense tẹ type sí bí báyìí? Ah, ah, tó bá yẹ pé PS tó wá discover gbogbo àwọn errors tó wà nínú ẹ̀ ńkọ́?
Ẹ má bínú ma. Inú fún ẹ̀dọ̀ fún mo fi ṣiṣẹ́ yẹn ma.
Ṣọ́rọ̀ wá nìyẹn.
Ẹ má bínú mà. Ẹ Bímpé, jẹ́ ká lọ tún iṣẹ́ ìṣe.
By tomorrow morning, ẹ jọ̀ọ́ jẹ́ kí n rí o.
All right. Bímpé, ó yá.
Ẹ má bínú ma.
All right. Please go to page 17.
Ọ̀pọ̀lọpọ̀ kúṣẹ́ o.
Yes.
Ẹ ra mà.
Ẹ ra mà.
Báwo corrections náà?
Ó ń lọ.
A ti ń ṣe mà.
Mo ní meeting pẹ̀lú PS.
Okay.
Mo ti gbé báàgì mi lọ́wọ́, ó lè ṣe bẹ́ẹ̀ máa gbà lọlé.
All right ma. Ó dàárọ̀ ma.
Ó dàárọ̀ ma.
Yes ma. Kẹ́ rest dáadáa o.
Àsùnjí o.
Lọ sí page 17.
Okay. Mo ti save ní tí a ṣe.
Is okay. Now, wá change the first paragraph yìí báyìí. This one. Beautiful. Now let's look at the second line there. Okay. Yes.
Bímpé. Ìran mi ká máa ń ṣe lọ́fíìsì ní àbí?
Pẹ̀kun is not what
Tó bá jẹ́ mi pé mi ò bá ká ẹ báyìí sè, wàá sọ pé kí ni.
Ọ̀gá mi nìyẹn, Pẹ̀kun is not what you think.
Ọ̀gá ẹ̀ ló rà gàbù ẹ tó rà gàbù ẹ tí mo rí báyìí. Ẹ wá wọ̀ mùgọ̀, ó sọ pé mi ò ní oníta lèmi. Mi gbé bàbá mi lé ó sọ pé ta lèmi wà mọ́ mi.
Pẹ̀kun.
What an embarrassment. Lẹ́nu iṣẹ́. Ah ah.
Ojú ẹ̀ rèé.
Lajú ni. It's been a while o. It's over 10 years o.
Of course.
Tá a ti ríra last.
Yes.
Báwo ló ṣe get bínú?
When the lady told me you are in town, I said I must see you. Mo ní mo gbọ́dọ̀ rí ẹ.
Ìlú ìlà wa. Ó dẹ̀ try to get àdúgbò wa náà.
Láti ní ó ga o. Ẹ mú drink ni.
Mo pé mo pé.
Oh, change o. I'm telling you.
My religion prevents me from taking this.
Ah, ah, ó ga o.
Àbó òrí ọ̀rẹ́ mi.
Kò tiẹ̀ change.
Kò change, mo sọ fún irùngbọ̀n funfun tó fi gèlè tí mo tún ń wò lórí ẹ̀ yìí bíi ti tóbìnrin.
Gèlè wo lórí lérí mi? I envy the two of you. I'm unmarried.
Proudly unmarried.
Ó mà lágbára o.
Yes. I am Raja Maleo.
Raja.
Maleo.
Bóyá sọ bíi pé achievement ńlá kan ló gbé dé síwájú.
Of the order of the Rajaja dynasty.
Ẹ kí ni tí Raja dynasty?
What new philosophy is that?
It's not a new philosophy.
Then what is it?
It's a new religion.
New religion.
A maliocratic way of life. It places men in their rightful place in the society. Yes. The outstanding order of the Greco-Roman Guruji.
Kódà.
Our headquarters is in India.
India.
Yes.
Kò lè súnmọ́ náà, ó máa jìnnà. India ló gbúdọ̀ wà. Sanya, this religion is a dangerous one. A very dangerous one.
It is not dangerous.
It is a dangerous religion.
Sanya, Let me talk to you.
Ó mà ti yàtọ̀.
It is not dangerous. It's a religion that places men in their rightful place in the society. The essence of our being as a man is what it emphasizes. Come closer. The religion is a male-oriented religion.
Male oriented.
Yes, the essence is to place man in its proper place in life and in society. The man is supposed to be the head of the home. Mo ń wọ ẹbí wa àti ìyàwó ẹ̀ ṣe ń fìdí kan di tẹ́yìn. She's the one ruling in this house.
That should be the normal way of.
No! She's even calling you by name. Orúkọ ló ń pè é. Sanya, Sanya, Sanya. You are the head of this house. You are not taking charge. You are not standing in your rightful place.
What do you mean? Ṣé ó dìgbà tí mo bá gbé ìbọn sí ọwọ́ ọ̀tún, tí mo fi àdá sí ọwọ́ òsì, kán tó lè pè sọ pé ókè o, ọkùnrin baálé ilé gidi ni mí?
Lájú ni kú jókòó, oúnjẹ ti fẹ́ ṣe tán, òjò mọ́ bọ̀.
Uṣẹ́, my dear.
Ẹ ṣé gan ni.
Continue later. We talk more.
Ọ̀rọ̀ ẹ.
Ta nìyẹn?
Ẹ ra sa ọ.
Lẹ́yìn lẹ́kọ̀ọ́lẹ̀kùn. Àdúgbò wa ibi GRA ló ṣe rí, à ń fi bẹ́ẹ̀ gbálẹ̀kùn láìkí gbogbo ariwo ládùúgbò báyìí. Next time kan rọra tap ẹ̀ báyìí kó wá ní sùúrù, a máa jáde sí ẹ.
Yes sir, ẹ má bínú sir.
Láti bo?
Láti local government secretariat ni mò ń béèrè Mr. Adébáyọ̀, Prince Adébáyọ̀.
Èmi tí mò ń jẹ́ bẹ́ẹ̀ náà. Ṣé kò sí o?
Ẹ wọ́n ní kí n fún yín ní lẹ́tà yìí ni sir.
Ok, ṣé láti ọ̀dọ̀ chairman?
Bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà.
Wọ́n Ok.
Wọ́n wà, wọ́n wà.
Ok, alright, no problem. PS náà ti pè mí, ó ti pè mí kó tó dé, so màá bá wọn sọ̀rọ̀ pé mo ti gba lẹ́tà náà. Ó ṣé gan ni. Ibẹ̀ náà nìwọ náà ti ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà.
Alright o, kò ṣe jẹ́jẹ́ o. Láàkúlì. Àwọn ọmọ wọn ló ń gbá bọ́ ọmọ yẹn. Ẹ gbá bọ̀ wájú lé, ẹ fẹ́ fọ́ gbogbo louvers tó wà ládùúgbò. Bàtàwọn ìyá yín náà ní jókòó sílé, ó dalẹ̀ fún wọn.
Sanya. Lájú ni ọkùnrin mẹ́ta ganja ganja.
I did not know you are at work.
Bó máa tún wà.
Look, agbára tó ń sọ ní dọkùnrin, òun ló fi ń ṣe yẹ̀yẹ́ yìí.
Ganja ganja.
Is Rajaja dynasty.
Rajaja dynasty.
Look, ọkùnrin tí kò bá jáde láyà kì í ṣọkùnrin o, ó fẹ́tẹ̀ lásán ni. Ó yà apẹ̀rẹ̀ ẹ̀ lóbìnrin. Mo wo bí mo bí wà tí mo pé ṣe ń ṣe ní ìjẹta ni tẹ́ ẹ̀ fìdí kàn dí. Kódà àwọn ọmọ rẹ gan-an wọ́n fẹ́ lè mọ fi ètè rẹ ṣeré. Tú ẹ̀ ẹ̀ ṣọkùnrin, obìnrin ni ọ́.
Obìnrin ni mí, mo gbà o. Nǹkan tí ojú mi rí when I was growing up tí mi dẹ̀ fẹ́ kó repeat ara ẹ̀ in my home, tó bá jẹ́ nǹkan tó fi ń pe irú èèyàn bíi tèmi lóbìnrin ni, mo gbà o, obìnrin ni mí o.
Ó ti ti gbẹ̀bù dání, ó ti jẹ̀fọ́.
Ok.
Ó ti fi ọ́ sílẹ̀.
Ó dàbọ̀.
You are the only one I can trust. Because ẹni tó bá kojú òṣùwọ̀n, wọn lè gbọ́dọ̀ fi sípò. So ẹ̀yin lè máa represent mi ní annual executive secretary conference.
Wow, thanks so much, sir.
Mo fẹ́ kí n máa gbáradì o.
Yes, sir.
Àti wípé ọ̀sẹ̀ 2 pẹ̀lú iṣẹ́ takuntakun ni. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ wáyé láti rest dáadáa kó tó di pé iṣẹ́ máa bẹ̀rẹ̀.
I will, sir. Thank you, sir.
So àwọn olóòmọ máa lọ pẹ̀lú yín?
Senior executive officer ọ̀dọ̀ mi, Mr. Sanya, àti confidential secretary mi, Mrs. Bímpé Ọlánìpẹ̀kun.
Oh, that will be good. That will be good. Ẹ mo lè ti sọ fún wọn ní maintenance kọ́ bá yín wọ ọkọ̀ tuntun.
Okay, sir.
Ṣe àpárá Àbújá jì nǹkan lọ gbé ọkọ̀ kẹlúkẹlú kan sọ́nà pé kó máa gbé yín lọ. Ṣe ti gbọ́?
Ẹ ṣé gan, ọ̀gá. Thanks so much, sir. I won't disappoint you, sir.
Oh, thank you very much. I trust you.
Thanks so much, sir.
Ẹ̀yin lẹ ń wálé, ẹ̀yin lẹ pa wá tì sílé, àwọn wà níbi tẹ́ fi wá sí.
Economy náà ni, economy ni.
So wọ́n ní kí wọ́n bá wọn ṣe nǹkan ní local government bí báyìí, ṣàṣàánú wọn ló lè wọ ministry. So wọ́n wá wọn lọ́tún lọ́sì, wọn réèyàn tán máa mú. Èmi nìkan náà mo lè bá wọn ṣe. Mo wá ní instead tí màá fi lodge hotel, Sànyà wà ń bí báyìí náà, kí lọ̀rẹ́ mi wà ń bí báyìí fún tí mi ní lè wá sílé ẹ̀? So that's why I've decided to come to you. Just 2 nights, 3 days péré ni, so I will just spend 2 nights here.
Ìyẹn náà dà bọ̀, màá ní láti jẹ́ kí madam mọ̀.
Madam wò?
Madam ní láti mọ̀ náà.
Ṣé bí ìwọ ló nílé? Nǹkan tó bá ti sọ ni.
But madam máa mọ̀ náà sí pé.
Ṣé wàá wá sọ pé kí n tún lọ máa sùn hòtẹ́ẹ̀ tó wà níbí?
No.
Báwo ni wọ́n ṣe bí bá sọ fún wọn lù ṣe ni wọ́n á dùn?
Don't get me wrong.
Ẹ kú jókòó, sir.
Gbọ́dọ̀ mọ̀ sí.
Ah, ìyàwó wa.
Yes. Ẹ kú rìn náà, sir.
Thank you very much.
Àwọn ará ilé ńkọ́?
Dáadáa ni.
Ẹ kú jọ́
You are looking good too. Ọ̀rẹ́ mi try o.
Iṣẹ́ wọn náà lẹ rí yẹn.
Ìwọ náà dẹ̀ tọ́jú ẹ̀ náà.
Ẹ ṣeun gan ni sir, a dúpẹ́ sir, ẹ ṣé gan ni sir.
Mo wá ṣe nǹkan ní local government ni mo wá ní kí n yọjú sí ọ̀rẹ́ mi.
Inú mi dùn láti rí yín, sir.
That's very good.
Yes, ẹ kú rìn náà.
Àwọn ọmọ ńkọ́?
They are fine.
Ṣé kò sí wàhálà kankan?
Ah, kò sí wàhálà, Ọlọ́run ò jẹ́, we are doing well, sir. Ẹ ṣé gan ni.
Very good to see you.
Same here, sir.
Good to see you.
Same here, sir. Ẹ ṣé gan ni, sir.
Ẹ ṣé.
Yes, sir.
Yes, sir. Yes, ma. Sanya.
Yes.
Kí lélẹ̀?
Ni omi tútù tó dáa.
Omi kẹ ẹ ní wílíwílí ni.
Èwo tún ni wílíwílí o?
Wílíwílí bíi tajútajú ọ̀dẹ́kù.
Ah, a kì í mú yẹn, a kì í mú yẹn.
It is not customary enough. We grew up in the village together. We are traditional men, you know that. Customary thing to do.
No, it's not good for your health. Ah, it's not good.
O ní láti máa mú, ọkùnrin ní ẹ́, ọkùnrin, you are a man.
Ah, mi ò kì í mú.
Ọkùnrin ní láti máa mú gbogbo eléyìí láti wà strong ni.
Omi ló need for now.
Ó ga o. Ṣé pé òun mú kankan?
Omi ni mo mú.
Sànyà, kò dá o, n tí ò dá ò dá o. Ha, inú dẹ̀ ti fẹ́ máa bí mi. Ah, torí pé wọ́n ló fẹ́ gbà mí lálejò lẹ́nu, kò yẹ kí n bínú.
Inú omi ló wà nílé, àìmú nǹkan líle
Meeting wa pẹ̀lú PS lánàá, ó gbomi mu, ó pẹ́ gidigidi ká tó ṣe tán. Bóyá bí aago 5:30 la ṣe tán. Mi ò lè padà wá sọ́fíìsì.
Èmi náà rí bẹ́ẹ̀, èmi náà rí bẹ́ẹ̀.
Ibẹ̀ mo gbà lọlé. Báwo ni correction tẹ́ ń ṣe lọ́wọ́?
A lè parí ẹ̀ lánàá o. There was a nasty development here yesterday, ma.
Ṣé lórí document náà?
Not really, ma. Ọkọ Bímpé ló wá síbí lánàá ńgbà tá à ń bá a ṣe ń ṣiṣẹ́, tó accuse mi, tó ní mò ń ragabu ìyàwó òun.
Ràgàǹbùkẹ̀?
Yes.
Ṣé ẹ tilẹ̀kùn ọ́fíìsì mi?
A kúkú tilẹ̀kùn.
Ọlọ́run máa gbà wá lọ́wọ́ àwọn ọkọ oníjàngbọ̀n wọ̀nyí o.
Àmín o.
Ọlọ́run máa ràn Bímpé lọ́wọ́. Ẹ wò, ẹ má má bínú sí ti ọkọ Bímpé.
Mi ì bínú.
Ara ìwọ̀sí kọ̀ọ̀kan téèyàn máa ń rí lẹ́nu iṣẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú. Ṣé ti wá parí correction nílé?
Before this time tomorrow, lọ́la lágbára Ọlọ́run, a ti parí ẹ̀. So I'll bring the document back.
Ẹ má jẹ́ kó ju ọ̀la lọ.
All right. Weather yìí wà unfriendly jàre.
Máa bó ṣe ń gbà mí ti bàjẹ́.
Kí ló ń ṣe yín? Ah, ẹ lè máa wo kíní yẹn láì jẹ́ pé ẹ tún bára yín jà ní. Máa kó ẹsẹ̀ sí orí couch. Ẹ máa bá couch jẹ́.
Mọ́mí, ẹ̀yin lẹ fà á.
Wọ́n ní kẹ́ ẹ máa jókòó dáadáa. You are becoming a lady. Sit down properly.
Ẹ máa ṣí kata káàkiri inú ilé. You're supposed to close your laps. Kí ló ń ṣe ẹ́? Ah, wojú rí bí orí ejò.
Jókòó dáadáa ni mọ́mí bẹ́ẹ̀ sọ. Kí ló ń ṣe ẹ́?
Ara bẹ́ẹ̀ ṣe ń bàjẹ́ nù.
Ẹ wò ó. Mo máa ṣe ìrántí ni.
Kí ni?
Ṣé o mọ Bímpé ṣá, secretary mi?
Bímpé, mo mọ Bímpé dáadáa.
Ọkọ ẹ̀ máa wá embarrass mi lánàá.
Embarrass mi?
Yeah, while we were in the office working. Ah, ó kàn wọlé ni pé mò ń ragabú ìyàwó.
Kí ló ṣẹlẹ̀? Àbí ayé ọkọ Bímpé fẹ́ bàjẹ́ ni?
Ó dà bẹ́ẹ̀ ni.
Illiterate ni máa yẹn máa jẹ́ mọ́ mi.
Jẹ́ ń bèrè. Ẹ gbọ́, ṣó kàwé?
Mo dá ọ̀tẹ̀.
Ẹ̀yin fẹ́ ragabu, kí ló wà lára Bímpé tẹ̀ ragabu? Kò lè kàwé olódò. Ó wá ń bá ẹ̀
Nǹkan tó wá ṣe ni. Ah, Prince o.
Sànyà.
Yes.
Ó ga o, ìwọ àtàwọn ọmọ ẹ àtìyàwó ẹ kàn ṣáà ń rọ́ mọ́ra yín kò àti ẹ̀mọ̀ yàtọ̀ mọ́. Ẹ ẹ̀ still rí ọwọ́ líle nínú ilé yìí o.
Bá a ṣe ń ṣe nìyẹn.
Kán lè free ni, kó má dàbí ẹni pé èèyàn ranjú máwọn ọmọ nínú ilé.
Yẹ kí wọ́n fi àyè bàbá sílẹ̀, àyè ìyá sílẹ̀. Kéèyàn wọlé, kéèyàn má dá bàbá mọ̀, kéèyàn má dá ìyá mọ̀, kéèyàn má dá ọmọ mọ̀. Mo ti kọ́kọ́ rò pé Sànyà ni ọmọ yìí tẹ́lẹ̀ ni, nígbà tó fẹ́ máa tẹnu bọ̀ yẹ́ ẹ̀ lẹ́nu.
Àwa ò mà mọ́ láì dáa, àmọ́ láì dáa o.
Nígbà bẹ́ẹ̀ ẹ bá ṣe rí iṣẹ́ máa yé ìsìn, gbogbo ẹ ti bàjẹ́, àmọ́ kinní mọ́, civilization ti bà gbogbo ẹ̀ jẹ́. Àmọ́ ṣá Sànyà, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ o. Ọ̀rọ̀ kan wà very very important.
Díà.
Sir?
Ẹ jọ̀ọ́, ìwọ àtàwọn ọmọ ẹ wọnú ilé lọ ná.
Okay. Okay.
Kémi àti Prince ká lè sáré ríra.
Ó yá.
Jídẹ̀. Ẹ lọ máa wo nǹkan tẹ́ ẹ wò ní bedroom yín náà.
Ẹ̀yin ló dẹ̀ fà.
Kí ló fà ó? Ó yẹ kí n lagi mọ́ ni. Nígbàjẹ́ lẹ́nu jọjọ.
Bá a ṣe máa ń ṣe Bá a ṣe máa ń ṣe ń bí nìyẹn.
Ẹ pẹ̀lẹ́ o. Sànyà, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe náà ni?
Bá a ṣe ń ṣe nìyẹn. Is there anything wrong?
Sànyà.
Yes.
Sànyà.
Yes.
Sànyà.
Mo ń dáhùn.
O ti túra lẹ̀. Ó ti fààyè gbàyàwó ẹ̀ ju o. Àbí ìyàwó ẹ̀ kọ́ ló la orúkọ ọmọ ẹ lórí nígbà tí mo wọlé ń sìn?
Bẹ́ẹ̀ ni.
Àbọ̀ nǹkan ló pè é lórúkọ?
One on one ni bá a ṣe ń pera bó ṣe ń.
Wọn bí pọ̀nrípọ̀n gbá ìdá kó lanu kó pè mí lórúkọ. Bẹ́ẹ̀ náà ni ìgbà tí mo wọlé sí, mo gbọ́ pé wọ́n ń sọ̀rọ̀ pé bóyá ẹnìkan ní ọ́fíìsì yín, pé bóyá ẹ̀ ń ṣe síra yín.
Serve mi lọ́fíìsì ni.
Ẹ kí ló wá tẹ̀yàwó ẹ̀?
Ọkọ ẹ̀ wá embarrass mi lánàá pé mò ń ragabú ẹ̀ ni.
Ẹ ṣé tó bá ní obìnrin ta, ṣe ìyàwó ẹ̀, ta ló ń mú obìnrin wálé kó sọ pé wá ìyàwó ẹ̀ ni?
Ah, ìyẹn ò bójú mu.
Ó dáa. Sànyà, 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 ó ti túra lẹ̀, wọ́n ti túra lẹ̀. Òun ṣe Sànyà tí mo mọ̀ rárá rárá.
Come closer. The religion is a male-oriented religion.
Male oriented.
Yes, the essence is to place man in its proper place in Life and in society, the man is supposed to be the head of the home. Mo ń wọ ẹbí wa tìyàwó ẹ ṣe ń fìdí kan di tẹ́yìn. She's the one ruling in this house.
That should be the normal way of.
No, she's even calling you by name. Orúkọ ló ń pè ẹ́. Sanya, Sanya, Sanya. You are the head of this house. You are not taking charge. You are not standing in your rightful place.
Ó ti wá yé mi bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ ẹ ti wá yé mi.
Ram, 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 Ram. Raja.
Malé.
Malé.
Raja.
Raja.
Malé.
Malé.
Raja.
Mo kí gbogbo wa kú àbọ̀ sínú ìpàdé yìí. Ìdí pàtàkì méjì ló jẹ́ kí a pè ìpàdé yìí lónìí. Gbogbo yín lẹ ó rí i pé a ní arákùnrin kan láàrin wa tí ó jẹ́ àjèjì. Arákùnrin yìí fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ wa ni. Ó pẹ́ tí mo ti ń bá arákùnrin náà sọ̀rọ̀ pé kó wá darapọ̀ mọ́ wa. Ṣùgbọ́n inú mi dùn pé ó ti pinnu, ó ti ṣetán láti darapọ̀ mọ́ wa. Ìdí nìyí tí ẹ fi rí ní àárín wa. Ìdí kejì tí a tún fi wà níbí ni arákùnrin wa Ṣẹ́gun tí ó sọ fún mi pé òun ní ìròyìn ayọ̀ fún wa nínú ẹgbẹ́ yìí. Ìròyìn ayọ̀ yìí, mo fẹ́ kí gbogbo wa kí a fi etí wa gbọ́, kó lè múnú wa dùn, kó lè mórí wa wú, kó lè mú ara wa yá. Raja.
Malé.
Malé.
Raja.
Raja.
Malé.
Malé.
Raja.
Ọ̀gbẹ́ni Ṣẹ́gun.
Ẹ ṣé olórí. Inú mi dùn wípé mo jẹ́ ìkan lára àwọn ẹgbẹ́ yìí. Olórí, contract tí mo sọ fún yín ní last meeting wa, ó ti bọ́ sí.
Ah, ìròyìn ayọ̀ gidi leléyìí o. Raja never disappoint. Raja.
Malé.
Malé.
Raja.
Raja never fails.
Yes.
Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ nígbà gbogbo, ẹnikẹ́ni tó bá darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí, tó bá ti ń ta báyìí lọ́wọ́ ẹ̀ máa tẹ̀, tó bá ti ń lé ni a máa bá a. Raja máa ń sọ ní dọkùnrin ni, ọkùnrin tó tó ọkùnrin ṣe. Raja.
Malé.
Malé.
Raja.
Arákùnrin. Wo apá òsì rẹ. Àwọn ọkùnrin ló ń wò. Tó bá sọ pé ọkùnrin mẹ́ta, àwọn ló dúró yìí. Ní báyìí, a ó ṣètò láti gbà ọ́ sínú ẹgbẹ́. Arákùnrin, kí ọwọ́ rẹ bọ inú omi yìí kí o fọ ọwọ́ rẹ. Wólẹ̀ padà.
Raja.
Malé.
Malé.
Raja.
Àmì wà ní nínú ẹgbẹ́ yìí. Ìgbàkigbà tí o bá ti ń bọ̀ wá sí ìpàdé, o gbọ́dọ̀ wé e sórí. Ìgbàkigbà tí o bá fẹ́ ṣe àdúrà náà, o gbọ́dọ̀ wé e sórí. Lára wa. Dìde báyìí, kó bọ́ sí àyè rẹ̀. Raja.
Malé.
Malé.
Raja.
Raja.
Malé.
Malé.
Raja. Malé.
Ó dẹ̀ ń ṣe ẹ́, o ti ń jẹ́ kó máa affect mi, ṣùgbọ́n mi ní jẹ́ kó yà mí wèrè nulẹ̀ mi. Ah, kí kúkú ti fẹ́ deaf and dumb, kí n ti fẹ́ odi, màá mọ̀ pé mo kàn máa máa rojọ́ nulẹ̀, kò ní sẹ́ńtà máa dá mi lóhùn. Oúnjẹ ti ṣe tán nulẹ̀, tó bá máa jẹ kó wá jẹ.
Good morning, sir.
Good morning.
Good morning, sir.
Bí pé o máa bàjẹ́ o.
Ọ̀gá, kí ló ṣe yín?
Kí ni ò ṣe mí? Èmi ló jókòó sójú kan tó ń kí. Is it too much for you to stand up and?
What have I done?
What have you not done?
Ó rí fìlà wọn.
Sànyà, kí ló dé? Àwọn ènìyàn ń bọ̀ lálálálá, kí ló wá fa gbogbo ilé?
Túnjí, what is it?
Ah, why? Tẹ̀lé, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, àbá. Kí ló dé náà? Ẹ ariwo ẹni mò ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
I don't understand.
You don't understand? Mo dẹ̀ ń gbọ́ ariwo tó ń pa nílé, kí ló ṣẹlẹ̀?
Hey.
Mi ò mọ̀ ẹ́ sóní jàgídíjàgan náà. Ṣé àtìgbà tó ti wá gba ẹ̀sìn àjèjì tó ti wá?
Hey, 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 hey. Suppose you mind your own business, please.
Sànyà, Sànyà.
Director, ṣé lóòótọ́ ni wípé àwọn jàgídíjàgan wá sí ọ́fíìsì Mr. Sanya níbi oṣù mélòó sẹ́yìn láti wá embarrass wọn?
Àwọn jàgídíjàgan kọ́, ọkọ Bímpé tán jọ ń ṣiṣẹ́ ni.
Ẹ gba lẹ́tà yìí, Mr. Sanya ló máa kọ lẹ́tà yìí bí mi ṣe rò ó, nítorí pé ọ̀gá gangan Ni wọ́n direct letter yìí sí. Àwọn náà receive ẹ̀.
Òun ló kọ́. Ohun tó dẹ̀ wá ń kọ síbí báyìí o, ó ti tó bí oṣù 3 tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀.
Ẹ̀ẹ́n, kí lè tó wá pẹ́ tó bẹ́ẹ̀ yẹn kan tó report?
Wọ́n ṣe gbẹ̀sìn kan ni. Ẹ̀sìn yẹn ti wá yí lórí tó jẹ́ wípé gbogbo bá ṣe jọ ń rẹ́rìn tẹ́lẹ̀ níbi iṣẹ́, gbogbo ẹ̀ ló ti wá ló ti ta dànù báyìí. It's no longer flowing with anybody in the office.
Ẹ ṣe mọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀. Ṣe rí content petition yìí, ó heavy gan ni o. Ah, àwa náà máa need láti ṣàwọn investigation kankan. Àbí ẹni kí ni mo sọ?
Iṣẹ́ tó ń gbé fún yín ni Ọlọ́run ló lè yọ Bímpé nínú nǹkan tó kọ yìí.
Ah, a máa try best wa.
Gbogbo nǹkan ni wọ́n kàn fi jọ mọ́ mi tiẹ̀.
Ìwọ ló mọ̀.
But èmi tèmi daddy mi jọ.
Kí ló ṣe daddy?
I don't understand.
Ká máa bá yín sọ̀rọ̀ kẹ́ má lè dáhùn, ó ga o.
In fact, ó ti sú mi. But dad, a ti fẹ́ máa jáde.
Ó súnyàn. A ti ń jáde nìyẹn o.
Daddy.
Ọ̀gá, I feel slighted by the composition of the panel. Wọ́n fẹ́ investigate àwọn tó ń ṣiṣẹ́ unit mi. Ẹ bá mi sọ nǹkan kan nípa wọn. Mi ò mọ nǹkan kan nípa pé wọ́n set panel fún wọn.
Ìbínú ni. Lákọ̀ọ́kọ́, the clause tí mo rí nínú lẹ́tà yìí ló yẹ kí n gbé ìgbésẹ̀ tèmi náà gbé.
Clause? What clause? Ẹ ṣe sá. Sir ló kọ lẹ́tà yìí sá. Director admin, èmi nìyẹn o, cannot be trusted to handle this case. Instead of investigating the situation when I reported to her 3 months ago, she started sympathizing with Mrs. Bimpe Olanipe. Oh, I'm demanding for justice.
Ṣẹ́jọ́ tèmi wá nìyẹn. Ṣe rí pé mo gbé ìgbésẹ̀ tó tọ́?
Ó jọ mí lójú.
Good day.
Báwo ni?
Kò bá.
Ṣé kò sí ṣá?
Kò sí mà, ó kàn fẹ́ rẹ̀ mí díẹ̀ ni. I've been having these incessant headaches for the past few days.
The headache of an angry person?
Not really.
Sanya, látijọ́ tó ti gba ẹ̀sìn tó fi ń wé kinní tó ń wé yìí ló ti yàtọ̀. Wàá máa bínú, ó kì í bínú tẹ́lẹ̀. You said Bimpe did not knock before coming into an already opened office. You shouted at her. Ó ní Bímpé ò dìde kó kí ẹ. Ó pariwo lé lórí. Kò kí ń ṣe bí eléyìí tẹ́lẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Ó ti yàtọ̀ o. Ok. Màá pè ìyàwó ẹ̀. Màá bá sọ̀rọ̀.
Thanks.
Hello, Mrs. Adesanya. Ẹ pẹ̀lẹ́, ẹ jọ̀ọ́, mo ṣẹ̀ṣẹ̀ bọ́kọ yín sọ̀rọ̀ tán ní ọ́fíìsì. Máa fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ ẹ yọjú sí mi. Àwọn nǹkan kan wà tí mo fẹ́ kájọ sọ nípa wọn. Ẹ bá mi káwọn ọmọ. Ṣé ẹ lè yọjú sí mi lọ́sàn-án yìí? Ẹ ṣé. God bless you. Okay.
Ẹ kú iṣẹ́ mà.
Tọ́, báwo ni?
Mo ti ṣe tán. Yes, fine.
Bí a ká shift column síbí so that it would be tally with the first one.
Okay. Okay. Tally pẹ̀lú the first one. Okay.
So except for that, I think it's a good job.
Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀hẹ́n, obìnrin kan ń béèrè yín, Mrs. Adésínà.
Àbádé Sànyà.
Adésànyà wà.
Ok, èmi mo ní kán yọjú sí mi.
Okay,
Ẹ jẹ́ kán wọlé.
Good afternoon.
Ẹ káàsán.
Yes, ma'am.
Báwo?
Fine.
Ẹ jókòó.
Thank you.
Mo rí kọ́ yín pé ẹ fẹ́ rí mi mà. Actually, kó tó di pé ẹ pè mí, mo ti fẹ́ wá. But ojú ló ń tì mí tí ò jẹ́ kí n tí wà báyìí.
Ojú títì kẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Èmi tí mò ń pè yín, tí mò ń bá yín sọ̀rọ̀ lórí fóònù, tí màá pè yín, tí màá béèrè àwọn ọmọ. I wanted you to know that since your husband works with me, I should be interested in his family.
Ẹ ṣeun gan ni, thank you ma. I really appreciate that ma.
Nǹkan tí mo ṣe pè yín, ó ní pé mo notice some strange behaviours lára ọkọ yín. Gbogbo àwọn nǹkan tán kì í ṣe tẹ́lẹ̀ náà ti ń ṣe. Wọ́n ń bínú lọ́fíìsì, wọ́n tiẹ̀ ń jà. Ìgbà míì wọ́n á tiẹ̀ dákẹ́ odidi ọjọ́ 3. Á dàbẹ̀ ni pé kì í ṣe ara àwọn òṣìṣẹ́ wa níbí ni mo á ní pé kó má yẹ pé bí àwọn kì í ṣe bẹ́ẹ̀ nílé ìyẹn mo ṣe ní kí n pè yín kájọ sọ.
Ma, so he has changed. So he had to change gan-an ni. He doesn't speak with us in the house. He keeps to himself. Ó ti pa èmi àtàwọn ọmọ tì. Ó jọ mí lójú sí báyìí pé ẹ sọ pé ó tún ṣe dé ọ́fíìsì torí èmi feel pé àwa nìkan ló ń ṣe sílé ni. At first mo feel pé àbó lè ṣe workload, ṣe mo stress ibi iṣẹ́, things like that, pé bóyá òun ló ń weigh ẹ̀ down, but ó kò sí nǹkan kan tí mi ò ti ṣe tán. I've tried to talk to him, to pacify him and plead with him, but he has, ó ti sú mi. I don't know what to do. Ó ti sú mi pátápátá.
Tọ́rọ̀ bá rí bí eléyìí, nǹkan tá à ń ṣe kù gbé tiẹ̀ sí i.
Yes, ma'am. Yes, ma'am. Okay.
Ẹ ṣe. Mo mọ̀ pé tẹ bá gbégbèsè yìí, bàtà bá máa ríra, ìròyìn ayọ̀ ló máa já sí.
Àmín, àmín, àmín Ọlọ́run.
Sùúrù ni.
Thank you very much. Má ṣe é gan ni.
Pẹ̀lẹ́ káwọn ọmọ.
The panel will conclude its sitting tomorrow. Mi mọ nǹkan tí mo lè sọ for now. I have nothing to say.
Ma, please ma, you have to help me. My husband is always like that. Gbogbo ìgbà ló máa ń bá mi jà.
Does he have mental problem?
Kò ní mental problem. He's always rash and impatient. Ọ́fíìsì nìkan mo ti ní peace of mind, ma.
The panel will see to it. We try what we can do.
Ṣé ma, thank you. Ṣé ma.
Ẹ wò ó ga o, men are unpredictable. Tí ẹ bá rí bí gbogbo wọn ṣe go against bí n pé wàhálà ni o. Ìkànnì wọn tiẹ̀ ń sọ wípé ká ní pé ọkọ yẹn mú ìbọn ṣe ló yẹ kó pa Sànyà dànù.
Hey! Ẹ dẹ̀ wá wo àánú Bímpé ló ń ṣe mí nínú ọ̀rọ̀ yìí. Báwo wá lọ̀rọ̀ panel bá ṣé kì í ṣe pé bóyá.
I am the chairman of the panel, so no cause for alarm.
Ok, ọkàn mi tó balẹ̀ díẹ̀. Àánú Bímpé ló ń ṣe mí o.
Let's wait and see.
Ṣé.
Kàkà máa dún bíi ah ọmọkùnrin. Ah, báwa ló di báyìí torí ọlọ. Lọ́wọ́ fún wa nísìnyí. Èwo ni tí tó ń dún òkú ní dáhùn bí yàn sọ̀rọ̀ dọ̀la ó ṣe mọ̀ ṣe náà ni. Ah ah.
Hello, Mrs. Adesanya.
Hello. Ah, network kò dáa. Hello, sir.
Hello, Mrs. Adesanya.
Okay, I can hear you. Good afternoon, sir.
Good afternoon, ma. How are you?
I'm fine. I'm okay, sir.
A kú ọjọ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú, sir.
Mo ní kí n sọ fún yín pé èsì scan yín ti jáde mà.
Oho, ẹ ṣeun sir. Kí ló wà ń bẹ̀ o?
Ah, congratulations, ma. Congratulations.
Thank you, sir. Thank you, sir.
Ìbejì ló wà ń bẹ̀.
Hallelujah! Ẹ ṣeun sir. Thank you, sir.
Ẹ bá mi sọ fún daddy pé iṣẹ́ ńlá náà ṣe o. Ah, ọkùnrin méjì.
Wọ́n máa gbọ́.
Ẹ máa jíṣẹ́ fún Wọ́n kú iṣẹ́ o.
Wọ́n máa gbọ́. Ẹ ṣeun gan ni sir. Thank you, sir. Ẹ ṣeun sir.
Mo pé o lóyún.
Ẹ gbà mí o. Sọyà, ó lè sọ̀rọ̀. Mo lóyún, mo ní wò dáadáa, mo lóyún, oyún ni mo ní, ọmọ ni mo máa fi bí, ṣe bó ti gbọ́.
Ta ló fún ẹ lóyún?
Pascal, ìbéèrè máa béèrè béèrè lẹ́ẹ̀kan sí.
Àṣekarawu ni ìwọ obìnrin yìí.
Ṣé pé o lè sọ̀rọ̀?
Aṣẹ́wó.
Aṣẹ́wó ni mí àbí? Aṣẹ́wó lèmi àbí? Ó tó bẹ́ẹ̀ kó má pọ́ ní sùúrù o, má parẹ́. Torí bó ṣe ń ranjú ìgàn tí ń dẹ́rù bà mí. Wo ó jẹ́ rọra, ó jẹ́ rọra, ó jẹ́ rọra.
Ìwọ lóyún.
Ẹ mo lọ so o tiẹ̀ lè rí mi, ó lè sọ̀rọ̀. Wait, ó sọ mí di furniture. Màá máa bá ẹ sọ̀rọ̀, wà dákẹ́. Bí pé kì í ṣèyàn, wàá máa fi mí ṣọmọ lágídí inú ilé. So ó lè sọ̀rọ̀, má para ẹ. Farabalẹ̀, jẹ́ kí n sọ tòótọ́ bẹ̀ fún ẹ. I'm not pregnant, let me show you. Wo òun lélẹ̀, ṣé o ti rí? Ṣé o ti rí? But listen, let me tell you. Sanya, I am tired of being the widow of a living husband. Sọ́rí mi mo ṣe wà yìí. Mo ti ṣe tán. I want to start my life afresh. Ṣé o ti gbọ́? Ọ̀nà tó fẹ́ wá gbé mi nìyẹn. I am out of your life. I'm out for good. Ṣé o ti gbọ́ mi?
Mo pé.
Ẹ má pè mí. Má pè mí. Don't call me.
Mo pé.
Ló ń ṣe ẹ́.
Mo pé.
Don't call me.
Mo pé.
Mo ní kó fi mí sílẹ̀. Ló ń ṣe ẹ́.
Ọ̀gá, ṣé kò sí nǹkan tẹ́ lè ṣe fún Bímpé lórí ọ̀rọ̀ yìí ni?
There is nothing I can do. My hands are tied. Do you know I was almost blackmailed?
Blackmailed?
Yes.
Wọ́n dẹ̀ sọ pé àwọn panel ti parí sitting àbí?
Panel ti jókòó yọ. Wọ́n dẹ̀ ti take decision.
Kò dẹ̀ favour Bímpé lórí ẹ ṣe sọ̀rọ̀ yìí o.
There's nothing I can do. Kò sí tí mo lè ṣe.
Ọ̀gá ni ọmọbìnrin yẹn ṣe mí o. Àánú ẹ̀ ṣe mí.
Mo máa gbàdúrà fún ẹ.
Ẹ ṣe sá.
It's okay, it's okay. Ah, ah. Bímpé, it's okay. Bímpé, it's okay. Bímpé, ó ti tó. I'm sorry. That was not our recommendation. Mo gbìyànjú. Àwọn panel ni ò gbà fún mi. Ó ti tó, ó ti tó.
I'm back to square one.
So
Pé mi ká sáìfù mo ti fẹ́ bẹ̀rẹ̀ ayé mi báyìí. Ìṣe bọ́. Olórí burúkú ọkùnrin màá ṣe fẹ́ ọ́. Ọkọ̀ màá ṣe fẹ́ ọ́.
I know how you are feeling. Ó ti tó, ó ti tó. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Sọ ìyàbọ̀ ni. Kí ló ṣe ẹ́? Báwo lójú ẹ̀ ṣe rí yìí?
Ah, ìyàwó mi mà ti fi mí lẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
I don't even know where to start from.
Kò ṣàkólé dé kẹ́rù jáde láì jẹ́ pé ó ní á ní nǹkan kan tó ṣẹlẹ̀.
Àwọn èèyàn ló sọ pé mi wà man enough to control my home. Lèmi náà bá dẹ̀ ṣe gbójú sókè tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe bí ọkùnrin nínú ilé gẹ́gẹ́ bọ́n ṣe sọ pé kí n máa ṣe.
Ó bẹ̀rẹ̀ sí ṣe bí ọkùnrin, ó gbaṣẹ́ lọ́wọ́ alábàáṣiṣẹ́pọ̀ ẹ̀. Àbọ̀wọ̀pọ̀ ló gbaṣẹ́ lọ́wọ́ Bímpé.
Ó wá léyàwó jáde. Àwọn agbaniníyànjú dọ̀nà ẹni rú. Àwọn náà gbà ẹ́ níyànjú yìí. Àwọn náà dẹ̀ da ìdílé yìí rú báyìí. Ẹ jẹ́ kí n pe ìyàwó yín.
Ah, tó bá máa dá yín lóhùn.
Kò bá ti gbà wọ́n láàyè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń káàkiri tó ń gbani níyànjú yẹn, ayé wọn gan ò dá tó tó olúwẹ̀ tán wá gbà níyànjú. Wọn kàn fẹ́ dọ̀nà èèyàn rú. Jẹ́ kí n pè ó. Mo ti ń pè bẹ́yẹn.
Okay.
Ọkàn ẹ balẹ̀. Hello. Ẹ káàsán. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ jọ̀ọ́, ṣé lè yọjú sí mi ní ọ́fíìsì? Ẹ ṣé. Ẹ má pẹ́. Ok. Ó lóun bọ̀.
Ẹ ṣeun ma.
Níṣẹ́ tó wá bẹ̀rẹ̀ ìyàwó ẹ̀ báyìí sí, ṣé wọ́n wá jókòó tì í?
Ah, wọ́n jókòó tì mí o.
Hello, ṣé Mrs. Adésànyà nìyẹn? Dàpọ̀ mọ́ pátá nìkan kọ́lẹ̀kùn.
Ẹ káàsán ma.
Ah, ẹ káàsán.
Ẹ káàsán ma.
Èmi ni mo pè yín, ọkọ yín ló sọ fún mi pé ẹ bínú kẹ́rù kúrò nílé.
Èwo wà ní ti ẹ tẹ́ ń lò fún mi? Ọmọ ni mo jẹ́ fún yín mà, ọmọ ni mo jẹ́ fún yín mà.
Tọmọ bá ti dàgbà tó ga tẹ́yìn náà, èèyàn máa ń dà wọ́n pè Àwọn ọmọ mi ń kọ́?
Kì í ṣe bíi ti yín o, kì í ṣe bíi ti yín. Àlàáfíà làwà mà.
Àfi bí mo ṣe rí bọ̀dá Sànyà ẹ̀sìn, wọ́n sọ pé ẹ fìbínú kó jáde nínú ilé. Nǹkan tí ò dẹ̀ wá yé nípa ọ̀rọ̀ yìí pọ̀ torí a ti sọ̀rọ̀ gidigidi.
Yes.
Sànyà.
Yes.
Sànyà.
Mo ń dáhùn.
O ti túra lẹ̀. Ó ti fààyè gbàyàwó ẹ̀ ju o. Àbí ìyàwó ẹ̀ kọ́ ló la orúkọ ọmọ ẹ lórí nígbà tí mo wọlé ń sìn?
Bẹ́ẹ̀ ni.
Àbọ̀ nǹkan ló pè é lórúkọ.
One on one ni bá a ṣe ń pera bó ṣe ń.
Wọn bí pọ̀nrípọ̀n gbá ìdá kó lanu kó pè mí lórúkọ. Bẹ́ẹ̀ náà ni ìgbà tí mo wọlé ń sìn, mo gbọ́ pé wọ́n ń sọ̀rọ̀ pé bóyá ẹnìkan ní ọ́fíìsì yín, pé bóyá ẹ̀ ń ṣe síra yín.
Staff mi lọ́fíìsì ni.
Ẹ kí ló wá tẹ̀yàwó ẹ̀?
Ọkọ ẹ̀ wá embarrass mi lánàá pé mò ń ragabú ẹ̀ ni.
Ẹ ṣé tó bá ní obìnrin ta ṣe ìyàwó ẹ̀.
Ah, ó ti wá yé mi báyìí. Ìjọ́ tí bàbá ti sun ilé wa ní gbogbo ọ̀rọ̀ ti dàrú. Ẹ̀ẹ́n.
Ẹ ṣáà bá mi bẹ̀ mo pé jọ̀ọ́ má bínú.
Ẹ má bínú.
Kò sí ìbínú mọ́ ọkọ mi, ó ti tán, ó ti tán nínú mi. There's no problem, ó ti tán pátápátá. Ẹ ṣé gan ni mà, a dúpẹ́ mà. Ilé tí yín náà ò ní dàrú mà, a dúpẹ́ mà.
Ẹ ṣé mà.
Ẹ̀kọ́ lélẹ́yìí jẹ́ fún wa o. Ẹ jẹ́ á kíyèsára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ọ̀nà wọn ti dàrú, tí ilé wọn ti dàrú, àwọn náà bọ́ sígboro tán sọra wọn di agbaniníyànjú. Ìyànjú tán dẹ̀ ń gbani láti da ẹbí ẹni rú ni. Èyí tẹ́ sọ wípé wọ́n ní ẹ̀ ṣe bí ọkùnrin. Sànyà, kò sí kékeré ọkùnrin o.
Má.
Ìyàwó Sànyà, kò sí kékeré obìnrin o.
Yes ma. A dúpẹ́ mà.
Ńṣe ni kí gbogbo wa ká di ara wa mú, kí ìdílé wa kó tòrò, káyọ̀ kó jọba nínú ilé wa.
Ẹ ṣeun gan ni mà, a dúpẹ́ mà.
A dúpẹ́ mà.
Kò sí ìbínú mọ́, gbogbo ẹ̀ tí ó ti tán bẹ́yìn.
A dúpẹ́.